Challenge ẹ̀yin ìjọba wa.
Ẹyẹ
Tú pẹrẹpẹrọ lọ́lẹ̀ ń ṣẹ́jú 5.
Lè jẹ́.
Bá fẹ́ bọ́ta ó bọ́ta. Lórí wa ṣe ẹ̀ ń forí wa rún mú ni àbẹ́ mú wa ṣeré.
Àṣírí.
Ẹ ti tú àwọn, ẹ ti gbà wọ́n, àwọn tán jí gbé, wọ́n ti gbòmìnira. Bí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bíi pé ẹ̀ ń mú wa ṣeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó bí yín léèrè ẹ̀yin olórí wa. Ṣe fún wa tẹ́ ẹ̀ ṣe dáa àti tẹ́ ẹ ṣe tí ò tọ́. Ẹran tẹ́ ẹ pín fún wa tẹ́ ẹ fẹ́ yín já. Bá wa pín dáadáa tẹ́ ẹ pín. Olódùmarè ó bí yín léèrè. Kí ló fi so lórí wa? Àwọn olùjọ́sìn tí wọ́n wá fẹ̀mí wọn tó táwọn ajínigbé wá jí gbé ṣọ́ọ̀ṣì. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n padà. Bó o nìrìn àjò ṣe rí. Wa rántí pé ẹ sùn lọ́jọ́ kan o. Lọ́jọ́ kan tí wọ́n pè yín pé wọ́n ò ní sọ pé ẹ gbé mínísítà jáde. Wọ́n ò ní sọ pé ẹ gbé ààrẹ jáde, tí wọ́n sọ pé ẹ gbé òkú jáde. Kí a ṣe dáadáa lórílẹ̀‐èdè ayé yìí. Ẹ̀yin olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà wa nílẹ̀ Yorùbá, ẹ ṣe dáadáa. Sọ eléyìí náà, ẹ ti tú àwọn tí wọ́n àwọn táwọn ajínigbé wọ́n gbà tí wọ́n kó lọ́wọ́ gbó. Sáwọn tí ń bẹ ní inú igbó nìkan lẹ wá rí, àti pé tẹ ẹ kó wọn tẹ ẹ débẹ̀ ṣe ń tàn wá ni. Kan ẹlẹ́ẹ̀gbà wọ́n, ẹlẹ́ẹ̀kó wọn, àwọn wo gan ló lọ gbà wọ́n lẹ̀? Wa Nàìjíríà ètí fọ́ à lórí. Lórí wa lọ́lọ́run ó bi léèrè. Ẹ̀yin olórí wa, ẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ń fẹ̀mí wá ṣòfò. Yóò tiẹ̀ tí kà wá ní sáìdì bíi àwa wà yìí. Lè kẹni tó kàn tí ó kan àwa náà. Mo gbàgbọ́ pé láburú ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tiwa ń bí. Ṣùgbọ́n tá a bá ní kò ní kàn wá, tó bá lọ kàn wá ń kọ́. Ẹ̀yin olórí wa, ẹ̀ ṣe dáadáa. Sọ eléyìí, ẹ̀ ṣe dáadáa. Wọ́n gba àwọn olùjọ́sìn táwọn ajínigbé gbé wọ̀gbó. Ọmọ eléyìí ṣe láti ẹjọ́ yìí sì ń fi wá ẹ̀ ń fẹ̀mí wá takátì ṣe dáadáa pẹ̀lú wa ìlú lórí. Wípé bí ó ṣe ń kan àwa tá a rówó rọrí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ń kẹ ẹ̀yin tẹ́ ẹ rówó rọrí, ẹ̀yin bọ̀rọ̀ kìíní. Mo mọ̀ pé ẹ ti wójútùú sọ̀rọ̀ Nàìjíríà. Gbà pé ẹ ti wójútùú sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n ń fẹ̀mí àwọn ọmọ èèyàn tẹ̀ ń so lórí, wọ́n fi dégbodò. Àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò yìí. Ẹ mọ̀jẹ̀lẹ̀ Yorùbá ó dàrú lọ́wọ́ yín. Ẹ rántí pé gbogbo tẹ́ ẹ bá ṣe ni yóò dìtàn. Èmi ti ṣe léyìí ó. Rí pé ọwọ́ Olódùmarè lẹ̀mí mi wà, kò sí ní tẹ́ fẹ̀mí mi ṣe. Ẹ̀yin olórí wa, mọ̀jẹ̀lẹ̀ Yorùbá ó dàrú o. Orílẹ̀-èdè Nàìjíríà ó dàrú. Adékúnlé ti sọ eléyìí ná. Ó bá jẹ́ pé bó ṣe ń pa àwọn kúkúrú tán pa gúngùn tó jẹ́ nínú àwa tá a rọ́wọ́ rọrí. Ó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà náà ń dọ́dọ̀ ẹ̀yin olówó tẹ́ ẹ ti rówó rọrí, tẹ́ ẹ ti lówó tẹ́ ẹ fẹ́ kú. Ó jẹ́ pé bẹ́ẹ̀ náà náà ń dọ́dọ̀ tiyín náà, mo mọ̀ pé ẹ ti wójútùú sí i. Nígbà ọ̀rọ̀ COVID-19 tí èyí ṣe polówó nìkan ni àti tálíkà. Ebe ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tètè wá solúsàn sí. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n lọ́wọ́ àwọn ajínigbé, àwọn ará ṣọ́ọ̀ṣì ń gbà gbogbo wa tó kígbe jáde. Gbígbà náà lẹ tó wọgbó tẹ́ ẹ lọ lẹ́ẹ̀ ti gbà wọ́n tá ẹ gbà á lẹ̀. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n tó àwọn olùjọ́sìn táwọn báńdíìtì wa kónú ṣọ́ọ̀ṣì. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n tún kó wọgbó. Ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe kóyá bẹ́ẹ̀ ṣe kóríyá lásìkò yìí? Bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ ṣe kóríyá ńgbà tí kìíní ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé kò ní gbogbo tó báyìí. Ẹ wò ó, orílẹ̀-èdè wa ò gbọ́dọ̀ dàrú o. Orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́dọ̀ dàrú lọ́wọ́ yìí. Tó bá dàrú, ẹ̀yìn lábẹ́rẹ́. Olódùmarè ó bi gbogbo ẹ̀jẹ̀ tó ti dà. Gbogbo àwọn táwọn afẹ̀míṣòfò yìí ti bà tán ti pa lẹ́kún. Orí yín lẹ̀jẹ̀ wà, ẹ̀yin olórí tiwa. Mo mọ̀ pé àwọn olórí wa àwọn akíkanjú ni, ṣùgbọ́n ẹ tí ì ṣakíkanjú. A mọ̀ pé adìẹ yín làágùn yẹn ni ò jẹ́ mọ́. Ṣùgbọ́n ẹ bá wa wójútùú sí i. Ẹjẹ́lẹ̀ Yorùbá, ẹjọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà ó túbà kó tùsẹ̀ bíi tìṣáájú. Mọ̀jẹ̀lẹ̀ Yorùbá ó dàrú lórí yín, Adékúnlé ń pariwo. Kí á tú ọ̀rọ̀ yìí níṣẹ́jú kan. Nígbà tẹ́ ẹ dọ̀ bí táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n orílẹ̀-èdè yìí. Ẹ bá ń táàgì àwọn olórí àwọn ọ̀tọ̀kùlúùlú lórílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn olówó lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gbẹ́gbọ́n nǹkan tádékúnlé ọmọ Adébọ̀wálé ń sọ. Ẹ mọ̀jẹ̀lẹ̀ yóò mọ́ dàrú lórí yín. Ṣé ẹ mọ̀ pé àáfàá tó níyàn ó mú ọmọ rẹ̀ náà ò ní jẹ tíà? Bẹ́ẹ̀ sì ni ara ò ní rokun, ara ò ní ra díẹ̀. Adìẹ tó bá ti bà lórùlé, ara ò ní rokun, ara ò ní ra díẹ̀. Bá ilé wọ Ìbàdàn tí wọ́n àyín tán délùú Èkó. Bá fọ́ ọgùn kò síbi tẹ́ ń lọ bọ́n bá dé. Ẹ jẹ́ gbogbo wọ́n wójútùú sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó lè bá àtùbà kó lè bá àtúnṣe. Kúnlé ti ṣe léyìí, kò sí ní tẹ́ fi rọ. Pọ̀rọ̀ ẹnu mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kábíọ́dá. Nílẹ̀ ti gbà wọ́n ará bí tán kó wọgbó. Ẹ jẹ́ kọ́kọ́ mú àwọn ará ṣọ́ọ̀ṣì tán kó. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n lẹ̀. Ẹlẹ́ẹ̀ ti gbà wọ́n mẹ́kẹ́kọ̀ọ́.
Nígbà tẹ́ ẹ débẹ̀, nígbà tẹ́ ẹ ń lọ, ta lẹ sọ fún? Bó bá jẹ́ pé ọgbọ́n tẹ́ ẹ fi mú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí, tó bá jẹ́ pé ọgbọ́n náà lẹ fi bẹ̀rẹ̀ láti ṣẹ̀ bẹ̀rẹ̀ táwọn afẹ̀míṣòfò yìí ti bẹ̀rẹ̀. Mo gbàgbọ́ pé ọlọ́pọlọ lẹ̀yìn olórí wa. Mo gbàgbọ́ pé bó ṣe dà lórílẹ̀‐èdè yìí, mo gbà pé kò ní dà bẹ́ẹ̀. Ẹ mọ̀ tiẹ̀ já sọ báyìí, ṣé àti ẹ̀wà ń gbẹ̀ ń lọ tẹ́ ẹ débi àwọn táwọn afẹ̀míṣòfò ń kọ́ àwọn ọmọ ń sí? Ṣé ààrẹ nìkan kan tẹ́ ẹ tiẹ̀ wá gbámú nínú àwọn afẹ̀míṣòfò yìí ni? Ó wá ṣeé ṣe kẹ́ ẹ sọ fún wa pé ẹ̀rẹ́ nìkan kan nínú àwọn afẹ̀míṣòfò yìí. Èyí kò fẹ́ lọ́wọ́ nínú ẹ̀yìn olórí wa. Ẹ wo ẹ àti ẹ̀ gbọ́ pé iye owó báyìí lẹ san fáwọn afẹ̀míṣòfò kẹ́ ẹ tó ráwọn ọmọ yìí gbà. Bá náà wá ni wọ́n wá rọ̀ tó bá wọn. Olórí wa, ẹ bá wa ṣe kinní yìí. Ẹ bá ní kò ní kàn yín, yóò kàn yín. Lágbára Olódùmarè yóò kàn yín. Ẹ bá lẹ́ẹ̀ ní bá wa wá solúsàn sórílẹ̀-èdè yìí. Ẹ lẹ́ẹ̀ ní bá wa wá solúsàn sórílẹ̀-èdè Yorùbá. Ẹ wo bó ṣe ń kan àwa tá a rọ́wọ́ rí, lágbára Olódùmarè ẹ ṣèpè gbogbo yín náà ní ọkàn. Ẹ̀tẹ́ ẹ bá ti lẹ́ẹ̀ ní ẹ ní wá láàfin àfàwà tá a lówó. Gbogbo ẹ̀yin olówó, àwọn ẹ̀yin ọ̀tọ̀kùlú tẹ́ ẹ lẹ́ẹ̀ ní jẹ́ kí àwa tálíkà tá a rọ́wọ́ rí. Ẹ lẹ́ẹ̀ ní já sinmi kò yóò kan ẹ̀yin náà lágbára Olódùmarè. Wọ́n máa tawọ́ tasẹ̀ ní béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin olórí wa. Ẹ bá ń rìkọ́ọ̀dù bí ẹ jẹ́ wọ́n pín, ẹ bá ń pín sí fọ́nrán. Tẹ́ ẹ wa là ń ṣe. Kò lè yé wa. À ń pè wọ́n ṣàkíyèsí ni a bá wọn jà. A mọ̀ pé lórí àwọn olórí tá a ní àwọn èèyàn gidi ni. Ìbéèrè yìí máa tawọ́ tasẹ̀ lórí àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí, kí n tiẹ̀ ní lọ́sẹ̀ tó lọ. Dájọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu. Ajàfọ́mọ ẹ̀tọ́ àwọn tó fẹ́ ti Biafra. Wọ́n wá Sunday Igboho Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ tó jà fún ẹ̀tọ́ ọmọ ilẹ̀ Yorùbá ń tiẹ̀. Rí ẹnìkankan ẹ̀ wá ẹnìkankan nínú àyà mẹ́ta tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wá Haúsá, Haúsá ní orílẹ̀‐èdè wa Nàìjíríà láàmú àwọn Fúlàní darandaran. Wo nǹkan ni pé Gumi tó wá jẹ́ agbódegbà. Wọ́n wá Nnamdi Kanu, wọ́n sọ Nnamdi Kanu sẹ́wọ̀n gbére fún òmìnira ilẹ̀ Yíbò. Wọ́n wá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n gbé à ń wá sórí Sunday Ìgbòho Òòṣà tó jà fún ẹ̀yà Yorùbá tiẹ̀. Ẹ wá wo Gumi agbódegbà àwọn afẹ̀míṣòfò, ó sì ń rìn fẹlẹ́ngbẹ fẹlẹ́ngbẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, káàkiri káàkiri lórílẹ̀‐èdè ayé. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe sí i. Ẹ̀yin olórí wa, ẹ bá wa ṣe kó dà o. Adékúnlé ń lọlé, ó ti sọ èyí náà. Ọ̀rọ̀ mi ti dàbí omi tá a fi ṣẹ́yìn kò lè mọ́lá o. Ṣé nǹkan tí ó pàgbà tá a rẹ̀ bá kú lórí ẹ̀ ń bẹ̀? Adékúnlé sọ tiẹ̀ lálẹ́ tòní. Ó tún wá lọ́jọ́ 8, ẹ bá wa ṣí ètò yìí o.